Kábíyèsí ayé, kábíyèsí Elédùmarè. Ibi tá a wà yìí, ìlú Ilé Ifẹ̀ la wà yìí, ní ààfin ọba Kábíyèsí Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá Ọ̀nìrìṣà ti Ilé Ifẹ̀. Iwájú Ọbalùfọ̀n la wà yìí ní ààfin, nípa gbogbo àwọn ìrìnkèrindò wa àtàwọn iṣẹ́ ìwádìí wa káàkiri káàkiri Ifẹ̀ Òǹdáyé la wà yìí, níbi ojúmọ́ ti mọ́ wá ní kedere. Ọbalùfọ̀n, Ọbalùfọ̀n lẹ́ ń wò yìí o. Ibí yìí bí àwọn bíi museum, ibi tí wọ́n máa ń kó gbogbo àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé tí wọ́n máa ń kó sí ọ̀nà rẹ̀. Ṣùgbọ́n a sì láǹfààní àti wọlé. Bàbá láǹfààní àti wọlé, a sì ṣe àfihàn gbogbo ẹ̀. Ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, Agbáládé Olúwaṣeun lórúkọ mi, Ológun of Africa.